Èyí ni ìrírí ayé tí mo fẹ́ kí ẹ̀yin àti èmi ká fi kọ́gbọ́n. A ní láti ṣọ́ra gidigidi níbi tí a rò pé ènìyàn ò rí wa, Ọlọ́run wò wá. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ntí ẹ̀ṣẹ̀ ń fi ayé ọmọ ènìyàn ṣe. Ẹ̀ṣẹ̀ a máa panilẹ́kún, ẹkún tí èsè pé Ọlọ́run ó fi fún ni. Ẹ̀ṣẹ̀ rẹ̀ máa sọ wọ́n di wèrè, wèrè tí ò sí lára rẹ̀. Ọmọkùnrin kan ló wà, ó ní àlè kan. Ìgbà tí wọ́n jọ wà ní gẹ́ẹ̀ boy, ó wá pẹ́ wọ́n ti ríra. Èyí gẹ́ẹ̀ yẹn ti ó ti lọ́kọ. Ah, ó wá ní ọmọ tó jọ mẹ́ta, òun ọba máa wá ọ. Ó ní kí ló tó wá òun ọmọ bí ọ wá. Ah, ó lábúlé báyìí báyìí ni. Tó ń bá wá wá ọkọ ẹ̀ ń kọ́. À, ó ní ọ sọ pé àbúrò rẹ, ọ̀pọ̀ àbúrò ni òun jẹ́ fún ọ ni. Òun náà dẹ̀ sọ pé ẹ̀gbọ́n lọ jẹ́. Wọ́n bá jọ bá gé. Ìwọ tó ń ṣe àgàbàǹgebè, Ọlọ́run ń wọ̀ ọ́. Nígbà tó di ọjọ́ kan, lọkùnrin bá wá ara ló bá lọ abúlé yẹn, ó tìbí tó wà, ó wà lọ. Bí ẹ ṣe ríra lọ́ọ̀ká, ẹ̀gbọ́n òun o, ẹ káàbọ̀, àbúrò òun ibi lọ wà. Òun sọ ní kó wọn máa wá olùkì. Ẹnìkan ló sọ fún mi pé abúlé ibi ń lọ lọ́kọ sí. Ọkọ ẹ̀dà, ọkọ náà bá dé, lọkọ dọ̀bálẹ̀, ló bá ló ti pẹ́, àwọn ti rí ọdún ti pẹ́. Ó ní kò burú. Ní ẹ bá mú wọlé. Ìgbà tílẹ̀ ṣú, ní ẹ bá ní kóun ò fa aṣọ àwọn tóun ọ̀sọ́, òun lè mọ́ lòjọ́jọ́ mẹ́ta tàbọ̀jọ́ méjì lọ. Òun ò kù lọ bá sọ. Ìwọ ọkọ ó lè wá, ọkọ ní rárá, kò ní ìdí, òun ó sùn pa lọ. Ní ẹ bá jọ sùn, ní ẹ bá ń rojọ́, wọ́n ń rojọ́, wọ́n ń rojọ́, wọ́n ń rojọ́. Nígbà tó pẹ́, wọn ò rojọ́ mọ́. Nígbà tó dáàrin ọ̀gànjọ́, ọkọ ò sùn. Ẹni àlè yẹn ó fẹ́ fọwọ́ kan ìyàwó ń yàwó. Ìyàwó ní kò ì sùn. Ah, àlè yẹn ní kò tí ì sùn. Ó ní kò ì sùn. Lọkọ bá dìde, ó ní ẹ ṣílẹ̀kùn, òun gbọ́ kò ì sùn. Kí ni jẹ́ kò ì sùn? Lómi ẹ bá bú ẹkún. Ó ní kèésùn mi tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n ló kú o. Ló bá bẹ̀rẹ̀ ẹkún, ló bá bẹ̀rẹ̀ ẹkún. Ní gbogbo èèyàn bá ní, ọba tí sọ fún láàrin òru yẹlé ọmọ. Ó ní òun rò pé bóyá òun máa lọ ní ọjọ́ kejì lòun fi ní kó wọ́n sọ fún. Wọ́n bá parí ìyẹn mọ́lẹ̀. Bí ilẹ̀ ṣe mọ́, lọ́kọ ìyàwó bá ní ẹ̀yin ọmọ, òun ò rántí àti pé kẹ́ ẹ bóun mú adìẹ lóru, ó yẹ kó wọn pàdìẹ fànà òun, ẹ bóun lé adìẹ nú àwọn adìẹ òun tó bá jẹ́ tóun, ẹ bóun mú kan kó wọn pa, torí àlejò àwọn bóyá òní ló ń lọ, bóyá àwọn ọmọ eléyìí. Ọmọbìnrin yẹn náà bá gbé omi síta ní bàfúrúmù ìta tí wọ́n máa ń lò lóko, ló bá gbé bẹ́ẹ̀ fún pé kó fi wẹ̀, ló bá kọsẹ̀ sí lọ. Ọ̀yá, ìwọ ẹ̀gbọ́n òun wà lọ wẹ̀. Ó fún tó wẹ̀. Lẹ̀gbọ́n bá bọ́ léwẹ̀, lẹ̀gbọ́n bá lọ́ bá dami orí, lọ́ bá fọṣẹ, gbogbo ọṣẹ bá kún gbogbo ara àtọjú àti gbogbo àtẹsẹ̀. Làwọn ọmọkùnrin bá ń lé adìẹ kì lágbà. Nígbà dẹ̀gbẹ́ ibi tí ó ti ń wẹ̀, ẹmu ẹmu ẹmu, à mú bẹ̀ yẹn, mú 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 méjì ọlọ ní àlè yẹn rò pé ó ní àṣírí ìhun ti tú. Lọ́ba sá jáde tọ́sẹ̀tọ́sẹ̀, lọ́ba họ, lọ́ba wọnú igbó ni ọba à àlejò ti sá. Làwọn ọmọdé yẹn ní gbogbo wọn ní ọba sáré, ní ọba lọ rè mú àlejò. Kí ló dé ní òò ní gbogbo abúlé bá yọ ní kí ló ṣẹlẹ̀? Ìgbà tí ọmọbìnrin yẹn yọjú sí, Àṣewèrè tí ń bẹ lára ẹ̀gbọ́n òun ò ló bá bu ẹkún. Àṣewèrè tí ń bẹ lára ẹ̀gbọ́n òun ò tí ì sàn o. Àṣewèrè tí ń bẹ lára rẹ̀ ò tí ì sàn o. Ló bá bu ẹkún ní ẹ bá mú padà léèwẹ̀, lẹ́gbọ́n làbúrò àlè rẹ̀ bá lọ ń dami sí la kíá ẹ ló múra, ó ṣe wẹ̀ tán, kò dùn ó fádìí ẹ mọ́, kò dùn ó fún nǹkan kan mọ́. Ló bá gba òun lọ, wọ́n ń pè òun, ló bá ṣe bí wèrè nítòótọ́. Ẹni àbúrò rẹ̀ ní kí ni o tí kò lára ẹ̀ náà ẹ̀gbọ́n òun. Mo fi ọjà ìrírí ayé tí mo fi kọ́ ẹ lọ́gbọ́n tó ṣẹlẹ̀ ni mo sọ fún yẹn. Ẹ ṣọ́ra ẹ̀yin ènìyàn. Sáfẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ a máa pani ní ẹkún, a dẹ̀ máa ya ní wèrè. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi, agbára ti kíyè sára láti mọ̀ pé ntẹ́yìn ọ̀mọ̀ Ọlọ́run mọ̀. Olúwa yóò fún ìwọ àti fún èmi ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.